لتحمل شوكا ما أطيق له حملا. إلهي أنت للعلماء أمن، فكن للشيخ محيي الدين أمنا. إلهي أنت للعلماء فضل، فكن للشيخ محيي الدين فضلا. إلهي أنت للعلماء عز، فكن للشيخ محيي الدين عزا. إلهي أنت للعلماء جاه، فكن للشيخ محيي الدين جاها. سلامي على المختار من خيرة الأمم وأكرم مبعوث به الرسل قد ختم. سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على طه وياسين والضحى. سلامي على الممدوح في النون والقلم. سلامي على من قال للناقة اشهدي بأني رسول الله، قالت له نعم. سلامي على من قال يا رب أمتي أجره من النيران، قال نعم نعم. أجره من النيران، قال نعم نعم.
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى. فيا فوز من صلى عليك من الورى، صلاة يعم الكون منك سناها.
أنت الذي
أنت الذي لولاك ما خلق امرؤ.
كلا.
كلا ولا خلق الورى لولاك. أنت الذي لما توسل آدم
من ذنبه
من ذنبه بك فاز
بك وهو أباك.
وبك الخليل دعا فعادت ناره
دعا بردا
بردا وقد خمدت بنور سناك. تالله لو
أنت الذي لما رفعت
أنت الذي رفعت إلى السماء بك قد
بك سمت وتزينت لسراك.
أنت الذي فينا سألت شفاعة ناداك
ناداك ربك لم تكن لسواك.
وأحسن منك لم تر قط عيني.
وأجمل منك
وأجمل منك لم تلد النساء.
خلقت
خلقت مبرأ من كل عيب.
كأنك
كأنك قد خلقت كما تشاء. يا سيد السادات جئتك قاصدا
جئتك
أرجو رضاك وأحتمي بحماك.
Gbogbo wa tí àánú Ọlọ́run àti ìfẹ́ tá a jọ ní sí Ànábì Muhammad wa hubbu salihin, àti ìfẹ́ tá a ní sáwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere, wa hubbul khair lil ghayr, àti ìfẹ́ dáadáa fún ọmọ ìyá wa, ọmọ làkejì wa táwọn náà jẹ́ ní rere. Min al-baliyyati an tuhibba wa man tuhibbu yuhibbu ghayrak. Àdánwò ńláńlá ní kọ́ fẹ́yàn, ẹni tó wá fẹ́ wá lọ tàfẹ́ rẹ̀ fẹ́ lòmíì. Ẹjọ́ kìí ṣe kú pòfẹ́sọ̀ wa, ikú ìyá wọn ní bàbá wọn nú jẹ́ lónìí. Bí ìjọ tó wá kàn mí làwọn tí mo lo ara fún òwá ráàyè ṣe kan mọ́ ráàyè ń jọ tèmi, èyí tún burú ju ẹni tó kú lọ. Bẹ́yàn bá kú fún èèyàn tó rẹ́ni sí ní pẹ̀lẹ́, ó ti rí ìdajì ogun. Ẹni tí ò rẹ́ni kí ló ṣàgbákò yóò máa ní ṣé ìwọ̀n á dá pàápàá ni. Náà.
إن ضاقت الدنيا عليك وأظلمت أنوارها واشتدت الكربات، فاجعل صلاتك كلها لنبينا تكفى
Tukfal humuma wa tunfa izalatu. Ẹ jọ̀ọ́. Àmín. A ti gbọ́ wáàsí, kódà tó gbọ́ wáàsí kejì, gbogbo ohun tí gbẹ̀dẹ́dùn sọ wáàsí ni pẹ̀lú torí ẹ̀ bá pé. Ṣùgbọ́n ẹni tó bá napá sí ni a gbọ́dọ̀ násẹ̀ sí. Bí n ṣe ń gbọ́ lánàá, mọ́ ń pe pòfẹ́sọ̀ wa pé báyìí báyìí báyìí, bí n ṣe ń gbọ́ náà ni mo sì ní prógámù lọrin. Àmọ́ tí kí n ṣe sọ́rì fáwọn tó ní wá, ó yá ju kí n sẹ̀yìn lọ pé á mọ́mọ́fà ni wá rí lónìí, kò sí ń tá àti tẹ́yìn sì yọjú. Ẹlòmíì ti di àdánwò fẹ́ni tó fẹ́ràn rẹ̀, ẹ ti ń bá gbádá lẹ́ nítorí ẹ wá dá nǹkan lọ lọ́ọ̀rá ààyè, ìbànújẹ́ lọ jẹ́ńjọ́ náà, ọ iṣẹ́ ni re. Ó yẹ kó wáàyè ni, bó ṣe lè wò á tó kọ́ wáàyè náà.
صلى الإله على الحبيب محمد.
Ẹ yòǹbó rẹ kí ni a fi ṣe yín?
ما شاء نور الشمس في أكوان.
A kí Ọlọ́run.
Allah.
Ẹ sì bá mi kí, kí ló dé? Ah. Yaf'alu ma yasha wa yahkumu ma yuridu wala yubali. Ọba tí máa ṣe tó fẹ́ yóò dájọ́ bó ti wù, kò sì ní wẹ́yìn pé ẹ̀ sunkún ní abẹ́rìn rìn. Kò sí tó kàn án pẹ̀lú ẹjọ́ tó bá dá. Gbogbo bí ẹ ṣe pé ìyá bímọ tó pọ̀, lágbájá kú, tàmàdó kú, à ó tún dà. Wa sharru minal mawti man yurja lahul maut. Ń tó tún burú túkú lọ lẹ́tà ń béèrè ikú fún kó tó kú. Kèé ṣe tó pa àwọn tí ń ṣẹ̀sìn, ipò tó wà ó jukú lọ. Ọlọ́run lágbára kó má pa ogun wọn kí wọ́n ya wèrè tẹ̀léra wọn. Irú ní táwọn ń sìnkú ya ẹ̀, kálukú wa bọ́ sójú ogun wọn akẹgbẹ́ wọn lẹ́yìn. Prof máa fojú náà ní kí ló fojú náà wá fún? Ọlọ́run ni mo yá yín láàká ìníṣẹ́jú 5 kẹ́lẹ́ bá dójútì. Kí ló fojú náà wá fún? Bó ṣe bí ọlọ́bíà àwa náà kó ti awánu. Àbí kó bí kan bá a ṣe pọ̀ tó ìkó ya rẹ̀ kó máa tọ̀ lójú agbo. Wọ́n wá ní ẹ má bu ẹ̀rí kó jọ pòfẹ́sọ̀ ni.
Àwọn náà ní bílè ń bá rí bẹ́ẹ̀ kílẹ̀ ẹ̀sìn fọ́lọ̀. Ẹnìkan ò sì tó nà tó lónà tó láwọn tiẹ̀ tó kó wá. Bẹ́ẹ̀ ṣe pàtí àdúrà, òun lè pàtí ọtí lẹ́yìn agbo. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yín spíkà sókè, ẹnìkan ò sì gbọ́dọ̀ gbin toró náà fẹ́ kópa lẹ́yìn ìyẹ́. Náà.
يا رب أكرمنا برؤية وجهه.
Àmín.
في جنة الفردوس خير مكان.
Ọlọ́run pé kánrin ọgbọ́n tó wí ni. Ọlọ́run pọ́n alé járí ojú ànábì Muhammad.
يا رب أكرمنا برؤية وجهه في جنة الفردوس خير مكان. في جنة الفردوس خير مكان.
Mo kí bàbá oníwàásí.
أدام الله حياته.
Àmín.
آمين.
Birahama birahama ti wal àáfíà.
آمين.
Tẹ́ bá ń tọrọ ẹ̀mí gígùn, tọ́lọ̀ bá ti yọ àlàáfíà kó ń bẹ̀, ó fẹ́ fi ṣẹ̀sín ni. Ọlọ́run ò ní jẹ́ ẹsẹ̀ sí.
آمين.
Àwọn tí máa ṣe ámì látàárọ̀ àṣà ń bẹ̀ kẹ́kọ̀ọ́ sí ámì ni. Kí láàfi sanwó bẹ́ẹ̀ ṣe tàwájí tayọkọ́lọ̀ kó kẹyìn fún wa. Bàbá mi Jagunmólú, wọ́n tọ́jú ẹnìkan ní Amẹ́ríkà, pòfẹ́sọ̀ tí ń tọ́jú mi ló sọ̀tàn fún mi o. Ó wá fẹ́ máa lọlé, àwọn afún ní paracetamol lásán ni wọ́n fún, ó sì san $80,000. Ó wá délé wọn ní ẹ̀yàn ìjẹ, ó wá padà lọ bá ẹni tí ń tọ́jú ẹ̀ pé á oògùn tó kọ́ mọ̀ lọ fún mi, ó wá pè lẹ́jọ́. Wọ́n wá délé ẹjọ́, adájọ́ wá ní àá ó lò àbọ́ọ̀lù, ó ní mo lò ó, ó sì gbádùn àbọ̀ gbádùn, ó lóun gbádùn, ó ní kí ìṣòwò ló important, ọpọlọ tó fi dá oògùn tó yẹ ọmọ ọ̀ lè sanwó rẹ̀ tán.
يا رب أكرمنا.
Ọpọlọ tó fi dá oògùn tó yẹ ọmọ ọ̀ lè sanwó ẹ̀. Tó bá fún ọ ní nǹkan míì, bílíọ̀nù lè rà ọ́ kú ni lójú ẹsẹ̀.
برؤية وجهه.
Kí la fẹ́ fún yín tó tú ọpọlọ tẹ́ ẹ gbé kalẹ̀ tẹ́ ẹ fi mú àrìn lè kó lọ gbogbo nǹkan tó dá padà?
يا خادم الإسلام.
Sílùú wa oko ọdẹ yìí.
أجر مجاهد.
Àáfàá tí ó bá ṣàbòsí ní ìrí dáadáa àáfàá mi. Ẹ wò dáadáa, mọ́ ń kọ́ la àna falẹ́sà hùwà. Ẹni bá ti lé mi ní kò sí náà ni yóò sì parẹ́ kàn ní. Kí ló dé tọ̀ rí tọ́lọ́ fẹ́ lómi ní dáadáa?
يا خادم الإسلام أجر مجاهد.
Gbogbo wa kí yín o.
في الله من
Gbogbo alájọ kí yín.
ومن رضوان.
Fillahi.
في الله من خلد ومن رضوان.
Kholidin. Ẹsẹ̀ yá mi fún wọn.
آمين.
Ọlárọ̀wájú wọn wọn múbọ̀ gbogbo àwọn àfáàfáà bẹ́ẹ̀ ṣe kí wọn, mo ti kí wọn bẹ́ẹ̀ káwọn bá àgbàsìkò ẹjọ́ ẹgbà pé mo ti kí yín báwọn. Ẹ̀yin adájọ́ wa téèyàn gbọ́dọ̀ ṣẹ̀, tó bá ti dún wájú adájọ́ tí ń wojú rẹ̀ ti fi pẹ́ẹ̀nì gba orí ìwé ọ̀ nílọ lẹ́jọ́ náà nù. Ìwọ yìí ọsọ níwájú mi náà. Tí ẹ bá sì déwájú dókítà tó bá fẹjú yẹn tó mi rí báyìí tó ní sẹ́ mú yàn wá, wọ́n admit ẹnu.
إن الصلاة على النبي محمد.
Ọ̀ lọ lẹ́nu. Ọba àdúrà gbà, mo kí yín.
تصل
Mùdírù wa, mo kí yín.
لخالق الأكوان.
Bàbá wa ìmáàmù, mo kí yín. Kásándu, mo kí yín. Bàbá wa ìmáàmù ló mú po ń gbọ́dọ̀ má dá òmùpó kí. Mọ́tò tí mo kọ́ gùn láyé, ọmọ òmùpó ló rà fún mi. Mọ́kà tí mo kọ́ lọ, ọmọ òmùpó ló ràn mí. So òmùpó important láyé tèmi.
Náà.
صلوا عليه وسلموا وتكلموا.
Alájà Fatai Balógun. Ẹ̀ tó bá sì kọ́ sí nǹkan láyé yẹn ló ṣe pàtàkì. Ṣé òbúlálà ṣe ìdánwò oúnjẹ kan, gbogbo èèyàn ò gbá. Olómi wo ló dùn jù láyé? Kálukú ń dákọ omi bí ẹ̀hànà. Ó ní ẹ̀sinmi ẹnu yín, kò sómi tó dùn bí omi tí èèyàn rí mu nígbà tó ń gbẹ bá ń gbẹ.
Allah.
Ìbá àsomi títì lọ mu, òun ló dáa jù níjọ́ náà. Èèyàn ti mu gàrí, ó ti yó, ẹwà lẹ́gún yẹn dé, ṣé yóò jẹ yẹn sẹ́yìn ni? Ó ti yó náà nù.
أني
Ká lè èèyàn gidi, ẹni tó rí nígbà tó ń dààmú léèyàn. Lọ bá ti fọkàn balẹ̀, ó tán, kálukú máa bá tiẹ̀ lọ ni. Èèyàn lẹ́ni tó kún ọ lọ́wọ́ nígbà tó ń fìtínà lọ́wọ́, nígbà tó ti dè èèyàn.
أن أحمد الممدوح في قرآن.
Gbogbo ọlọ́ba lọ́ba jẹ́ rí wọn dákun, mo kí yín o. Bàbá wa elése ti ilẹ̀ Ìgbàjà, àkíyín. Bàbá wa olómù wa lómùpo, òmùpò kan náà ní tó ń kíhùn. Bàbá olójòkú, bàbá oníkókó, bàbá ọlọ́pọ̀ndà, bàbá alámáyọ̀, bàbá wa tó nílùú yìí, òkè ọdẹ tá a wà yìí, oko ọdẹ, oko ọdẹ olókìní, olódù tó mo tí ò jẹ́ ń pè ní pé mo fẹ́ kí àwọn tó máa pé pé jù mí lọ. Mo tó bẹ́ẹ̀ lómi lójú ní kẹ́ pè ní orúkọ tí ò jẹ́ àní àsìkò mọ nǹkan ni. Bẹ́ẹ̀ sì ni àlejò ìmọ̀ sàárè ẹnìkan ní ó sọ fún pé afọ́jú ní ẹsì síbì.
وبهذه
Bàbá ọkọ bá ọpẹ ti Àmọ́dù, bàbá wọn látàdá.
أنام تحدث.
Mo wá kí bàbá wa àgbà tí wọ́n jẹ́ Umar fún wa nínú Islam. Mo máa ń wọ́nà àwọn àfáà gidi. Bọ́lọ̀ bá gbòde fún ata àmọ́ kéwú, ẹ mọ́ ní òsàn mí má. Mọ́ ní òsàn mí, kí lẹ́ ń pè ní aláìmọ̀kan fún? Èèyàn mọ̀ká mú owó, ó sì fowó rán ọ ní Mọ́kà. Tó tíra kalẹ̀ kọ́ gùn.
هدي النبي.
Ẹ dákun, bá níbi ṣe tó. Àwọn àfáà náà jẹ́ kí n kọ́kọ́ bá sọ̀rọ̀, tàbá sí lẹ́yìn tí ò mọ kéwú, àìmọ̀ pé wúlò míì. Ẹ mọ̀ pé aláìmọ̀kan, aláìmọ̀kan wo ni ẹ́? Mọ́sálásí rẹ̀ ló lọ ná sí, ṣe bẹ́ẹ̀ tí ó mọ̀kan ló kọ́. Ohun tí ó mọ̀ náà fi kọ́ léwọ lórí, mélòó àfáà ló lówó Mọ́kà lọ́wọ́, wọ́n rán kánrin ni. Ní ń dà lájọ kò lè pé. Gbé mọ́tò fẹ́ lòmíì jíìpù fa, ọ̀sìn lẹ́ni tó fún òmọ̀ kan, kò mọ̀ kan ló ra mọ́tò bọ̀ ọ́ nídìí. Wọ́n tọ́ ọmọ kan kí lọ fẹ́ lò, kò sí tọ́jú lára rẹ, gbọ́dọ̀ fẹ́ rìn létí òfin rẹ̀ ọ́. Ẹ fọlúkálùkù níwọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin ìpẹ́ rẹ̀ tẹ́ẹ̀sẹ̀ ń kéwú lọ́wọ́ nísìn. Ẹ mọ iye àwọn èèyàn ńláńlá tí wọ́n bá mọ kéwú ńkọ́, olóòrùn bàbá rẹ̀ Mẹ́kà. Aláàjì tí ẹ ń pè kò lówó tí òfin lọ lọ́rin bẹ̀hùn. Ẹnìkan náà ló dààmú dààmú tó ràn. Ǹjẹ́ ànábì rí Umar fún rí? Ẹ dákun o. Ǹjọ́dá àti ń kàtàn bọ̀. Kí ló dé tí ò lè pèrò jákè tẹ́lẹ̀ kí Umaru tó gba Islam? Ó wá gba Islam, ó ní pèrò lónìí. Ànábì lẹ́rù ń bà mí, ó lèmi lẹ̀rù ọjọ́ náà. Mo kí ẹ̀rù ní gbogbo orílẹ̀ ayé. Ẹ̀rù. Sùúrù pọ̀.
هدي النبي سعادة الإنسان.
Sùúrù pọ̀.
هدي النبي سعادة الإنسان.
Wọ́n tó jẹ́ kí tí ò bá sí nínú Islam ni adáràn. Ìgbẹ́ ò léegun bẹ́yẹn tẹ́mọ́lẹ̀ yóò tìrò. Ẹ jẹ́ kí bàbá yìí kí ni wọ́n wá pọ̀ kí wọ́n tó lọ, torí kí ni ibi tí wọ́n ti jẹ Islam níyà tí bàbá yìí nìkan bá wọn tàdí mẹ́yìn wọ́n ní tó wà ń bẹ̀, tó wà ń bẹ̀ àbí wà ń bẹ̀, kálukú lọ jòkó jẹ́. Nígbà civil war tí Nàìjíríà jagun tó rẹ̀ wọ́n, àwọn generals wa àwọn lọ bá bàbá pé ìwọ lọ jagun yìí o, ẹ béèrè tán, ẹ wá nǹkan báyìí. Níjọ́ ní Bàbá àdúrà gbà wọ́n àrẹ́sì ẹnìkan tó tóbi yányán. Bàbá wá pè mí lóru. Imam, báyìí báyìí báyìí. Ó déédéé aago báyìí ni wọ́n fẹ́ yanjú rẹ̀, ṣùgbọ́n jáde lọ pàdé wọn. Àwọn abóde lóru, bó lẹ́ ń lọ, ẹmú ẹ̀mí rẹ̀ wá fún mi. Kálukú yín a ó wá sí, a ó jòkó lórí odó mọ́kọ́. Wọ́n kàn pa ọ́ bí ìdùn ni ọjọ́ lọ.
Inna salata.
A wá lọ mọ́ṣá kàfí ìwọ́wà káfíìrù. Mo rọ ọkọ̀ jù sí tójú ọ lọ. Wọ́n ti ń tàn tíra tí ò jẹ, wọ́n pa ọ́ yányán dànù.
Inna salata.
Irọ́.
Nabi wa alihi.
Mo bí ń tán tí rí Yorùbá, a ó wá lọ. Ohun tó jẹ́ lámọ́lẹ̀ lónìí, ẹgbọ́n ìyà lára àwọn tó pọ̀. Ṣùgbọ́n bẹ́yìn ò bá lọ tán, ayé ìmọ̀ yìí ẹ̀. Olóòní jẹ́ lọ́sìn o. Náà.
Inna salata.
Ọ̀rọ̀ mi ò jágùn, bàbá ti clear alẹ̀.
Ala nabi wa alihi.
Assistant professor wa ti clear alẹ̀.
Sábàbù li taridi hammi wal ahzani.
Chief Bàbá Ọba of Ọ̀fà land. Wọ́n sì yín ọlọ́fà lè kan náà. Ṣé èèyàn tán ni a níbi tó wù mú ti yan bàbá ọba? Ẹni bá tó bàbá ẹni jẹ́ ní jẹ́ bàbá ẹni. Làápè ní bàbá. Ìbáṣàlè kí àwọn bàbá rẹ̀ wà wà lọ ọbẹ̀. Torí àwọn tó ń pè ní bàbá bí wàhálà bá dé odò òjò gbé yín lọ ni. Ẹni bá tó bàbá ni ọlọ fara tì. Bàbá yẹ́gẹ̀ẹ́gẹ́ wo ni òní ó kọ́ kú kí nǹkan tó ṣe ọ́.
Huwa man yunadi fil qiyamati ummati.
Ẹnìkan bẹ tí ẹ máa tàn lè wọ́n pè bàbá kéèké, wọ́n ní bàbá rí wọ́n. Wọ́n kàn pa ọ́ ní kéèké. Ṣèbáná ti ẹni.
Wa mursalun wa khalilun.
Professor Abdul Lateef, mo kí í tẹ́ yege, bàbá lágbára kí wọ́n rán yàn wá lónìí láti prove ẹ̀kọ́ máa bú ni hùn ní dà lóhùn. Ń jú ẹ̀yẹ lèyàn ọmọ bó ń ṣe tó àti bó ṣe mọ́.
Mal husnu fi wajhi al-fata sharafan lahu.
Ẹ máa tẹ̀lé bàbá ká sọ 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 sọ. Kọ́nà wọ́n bú yìí. Odidi professor, odidi professor ń tẹ̀lé. Ìgbà náà wá ń kọ́. Lẹ́yìn professor kí lọ tún fẹ́ jẹ́? Ìyẹn jí ọ̀lọ́ ní bíntín ni. Múrọ̀ múrọ̀ lè bá. Kódà lòmí òkè bàbá kó bí ládì méjì sẹ́yìn jẹun. Èyí náà tó fi jẹ lọ, ẹ mọ́tọ̀ o, bàbá ló bí o.
Wa mal husnu fi wajhi al-fata sharafan lahu. Idha lam yakun.
Wọ́n bá bèèrè sọmọ ẹgbàjá ni, á ní bẹ́ẹ̀ ni.
Fi fi'lihi.
Professor wọ̀ wí dáadáa, lékeléke yín bà sórí màálù lẹ fi jẹ lọ. Lékeléke tí ò bá bà sórí màálù, wọ́n wọ́n dànù ní ó padànù ni. Ṣùgbọ́n ta ni ó kojú màálù, òun lójú rẹ̀ rẹ̀ kò yìí. Ẹnu gbéná ojú ẹkùn, ojú rẹ̀ fọ́ ni. Ẹkú bí tẹ́ fara mọ́, tẹ́ fi di mọ́ lù, tẹ́ fi di mọ́ kàn, tẹ́ fi di ẹmọ́ dágbálẹ̀. Gbogbo àti ọ̀rẹ́ ńlá ńlá fẹ̀yìntì bí yín lọ bí wọ́n. Òkè ayé sọ̀rọ̀ pọ̀n. Kán ní onídàárọ̀ okùn tó èkú dànù. Ọ̀rọ̀ mi ò jágún àlàyé mo fẹ́ ṣe.
Idha lam yakun.
Bàbá.
Fi fi'lihi wal
Akí Ọlọ́run ní ẹ yege. Torí pé kí ni kéèyàn tó kó wájú Ọlọ́run ó bí ní nǹkan mẹ́rin. An umrihi fima afnahu, wa an jasadihi fima ablahu, wa an ilmihi ma amila bihi, wa an malihi min ayna iktasabahu wa fima anfaqahu. Àbí òpé ni? Wọ́n béèrè bọ́lọ́jọ́ orí rẹ̀ tẹ́ sí. Bàbá, ibi tí tẹ́ lóde tẹ́ ló lọ. Mọ́rí àbáyín.
Tẹ́ bá jọ kírun pẹ̀lú bàbá tí a bá ká sórí àwọ̀ báyìí, ẹ̀rù sì máa bàyàn. Ó wá kéré bàbá, ó kéré ní ọjọ́ tó fi gbàwẹ̀. Ibi tẹ́ ń lọ ní dẹ́rù bàyìn. Ó dùn mí tán lówó ẹgbẹ́ yín ò wá lónìí kí wọ́n pọ̀. Àwọn tí wọ́n lé ní 80 tí wọ́n tún lọ kọ́lé ijó. Wọ́n lọ kọ́lé sí náà ní after 80, akọ́bi táyé ọmọ kéèké ó ti máa bàjẹ́. Wọ́n kọ́lé ọtí. Ẹ̀yin wá ní kí lẹ fẹ́ kọ́? Ilé ẹ̀kọ́, yunifásitì lẹ fẹ́ kọ́ níbi tí ìsìlámì ó kù sínú. Alihikma, nígbà tó gba àwọn àgbààgbà sàhábà tó mi mú ọkọ̀ ọjọ́ orí. Ẹbí náà ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin gan ni kéwú, àwọn alamọ kéwú, ẹ̀yin là ń ké. Omi wá mú ọkọ̀ ọjọ́ orí, ń bá kí ọba yà sí. Ẹ̀ka ẹ̀yin yá wa, ọkùnrin wọn ní dàí láàmú bẹ́ẹ̀ ha, èéṣe. Kírẹ́tẹ̀ ẹja ni wọ́n bú àmọ́lẹ̀. Kálukú ó pa kése. Àtàárọ̀ lẹ́ ti ń pa ìwo, ẹ méjì ó bú a. Mùsùlùmí nìkan kó wà níbí. Wọ́n ní àti wọn respect àwọn aṣáájú ẹ̀sìn wọn. Now,
وما الحسن في وجه الفتى شرفا له.
Omi wá mú ọ sábẹ́ lórí, yàjí máa rán lọ́balọ́ba. Omi wá mú ọ dórí. Ìgbà náà sì ní sídìí àlè ò ti dáàrin wọn mọ́. Pé òun ní dáàrin yín, ẹ̀jẹ̀ jànífẹ̀ dìtẹ̀ mi. Àwọn aránṣẹ́ sí lábẹ́lẹ̀, ọ̀nà méjì náà gbà sọ. Àkàn tíra kan ní ajíbìlì ìsìlámà àgífẹ̀lẹ̀ ìsìlámà. Pé a nǹkan fẹ́ sí á o, dákun tí ẹ̀ dá ìsìlámù ló bá bá tiẹ̀ sí ọ́, mọ́jọ́jú ó tiẹ̀ sìn. Àkàn ní wọ́n ran ìsìlámì lọ, méjèèjì túmọ̀ kan náà ni. Ohun tí wọ́n fi ran ìsìlámì lọ́wọ́ lọ́la, ẹ̀yin lẹ dá kalẹ̀. Àbí? Àwọn tí a kó òwe gẹ́gẹ́ wọn ò rí dálẹ̀. Àwọn tí a parí Nàìjíríà tẹ́ ń ná kóńdó lórí wọn ò rí dálẹ̀. Wọn ò ní dá wọn lẹ̀. Ipò kan bọ́ sípò kan ni wọn ò sì ní náwó tí wọ́n fi kú. Èèyàn tí ìná ti sẹ́nítọ̀ tó tún lọ jẹ gọ́vnọ̀ kò ní náyìn nu, ó tún bẹ̀rẹ̀ wàhálà míì, wọ́n tún wá fún ní mínísítà. Ó wá dìgbà tó bá wá kú tán, wọn wà ló ní tírílíọ̀n. Ẹni kí ló dálẹ̀ táyé ń sáǹfààní lára ẹ̀? Àwọn yẹn ni wọ́n rò ẹrù jáde kìí àwọn tí ó máa jáwọ́ wọn tó gbé wọn á ní sinmi tó ìwọ náà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ fọ̀rọ̀ díẹ̀ lọ mí.
إذا لم يكن في فعله والخلائق.
Yóò sì ràn gbá yóò rà wo. Wà á ń jẹ́sẹ́ di ifi ma abúlá. Ìbínú bàbá o, ẹ̀mẹ́kẹ́sì. Ó tiẹ̀ wá dàgbà kò dàgbà, orí kí ló gbólé? Ẹ̀ẹ́dọ́lọ́ lóhun pé tí mo dàgbà lé ni pé mo wá tún ayé ṣe. Ta ló ṣèwé tó yín? Ta ló le tó yín? Umaru ní. Ta ni? Ta ní ń tọ̀? Tó bá di híyà níbi nísìn, ọ̀dọ́ mi ò ti kọjá inú gbó. Ẹ̀yin mọ̀ tẹ́ fi àrẹ́sì wàhálà. Ó wà lára yín, tested okay. Wọ́n program ẹ̀ sára yín ni.
وما الحسن في وجه الفتى شرفا له.
Dòkó ọdẹ.
إذا لم يكن في فعله والخلائق.
Bàbá, àwọn critics yóò máa ní, ń sáà máa sa bàbá yìí, ẹni kan náà dá tó dálẹ̀. Ṣèbí kálukú lówó tí a fi ń bayé jẹ́. Bàbá ní ṣe dá, bàbá ní pa ìwò rẹ̀ tí ẹ̀ dá dáadáa lẹ̀. Ẹ̀yin olówó ọ̀gẹ́dò, ọ̀gẹ́dò wọ̀nyí. Ẹ lówó lọ ẹ̀ fi dùn ara ayé nú. Èmi lẹ dálẹ̀ tá benefit yín lórí ẹ̀, ẹ wá láàrin àkí. Ẹni Gàmbàrí bá ń jẹ́ lówó ẹni Babangida. Professor, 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 doctor, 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 ẹ wá kún ọ sábẹ́. Ẹ wá kún ọ sábẹ́, kálukú àmì fín lábẹ́ yín. Àti bàbá ńlá àwọn lẹ́yìn. N tí wọ́n fi gbìjà Islam lọ́nà lẹ́yìn dálẹ̀. Gbogbo olówó tó wà níbi challenge lèyí jẹ́ fún yín. Ẹ gbàgbé ẹ̀, àkàn wọn kọ́lé ijó, wọ́n ń kọ́ club house káàkiri.
Ní ọjọ́ alẹ́, àwọn tí ò fẹ́ fọ́ ọ̀rọ̀ rí kú. Owó tí wọ́n fi dá ilé jómi ilẹ̀ ó lé ní 1 billion. Kò sórí ibú tẹ̀ wọ́n abẹ́tẹ̀ ní rí. Ìran àrùn orí ibú ni wọ́n kó síbẹ̀, ibi tó ti máa jó ní òhò, ibi tó ti máa pọ́n àyàlá, ibi tó wọ́n wá kọ́ lọ, wọ́n wá kó èsì ibẹ̀. Ọlápẹ́ náà ni wọ́n wọ̀ káì, wọ́n kó èsì sílé mùsíbà. Bẹ́ẹ̀ ni ẹni bá ti jẹ sàrìjì yóò gbàwẹ̀ káì náà ni. Ẹ jẹ́ láti wọ́n sọ̀rọ̀ kínkín o, kínkín náà ni.
إذا لم يكن في فعله والخلائق.
Wọ́n tún wá béèrè àní ilmihi ma'amila bí ìgbà tá a fún ọ bó lẹ́sẹ̀ lò ó, bẹ́yìn ó ṣe dá lẹ́sẹ̀ ló tíyìn. Gbogbo ẹ̀yin àfáà 10 14 4 hàn tú bẹ́yìn náà ẹ̀ dáhùn tí náà. Àtẹ̀yìn ẹnìkan bẹ wọ́n ní ló dá ẹmẹ́bìnú pé ìfọ́ tẹ̀yìn la wọ́n ló dá ẹgbẹ́ òkùnkùn lẹ̀ nílùú kan tí ní dákọ. Àwa náà fẹ́ lọ ààrẹ, ó ní ẹmú mi, ó ní sọ yìí àfáà tó wà lọ́dọ̀ mi. Ẹ̀yin àfáà aládàpọ̀ aládàlú, bẹ́ẹ̀ bá dàrú ọlọ́mọ tó bàbá sì kú tán lọ́sẹ̀ lọ tó wú lóru. Èmi lẹ fẹ́ jẹ́, kí lẹ fẹ́ dà? Èmi lẹ ti wá rí dà ń bẹ, èmi lórí òkú ògbé wá, kí lórí àlàyé rẹ gán gbé wá ká tó wórí òkú, òkú tí òkú dáadáa. Ẹ dá mi lóhùn bàbá, ṣé bá ṣe lò mọ́ wá ni ká máa búra wa lórí social media? Ẹ dákun ẹ̀yin adájọ́, adájọ́ ẹ wà níbí, ẹ lọ ṣe meeting. Tẹ́ ẹ bá rí kíní arrest, orí yín ní ń bọ̀. Ó yẹ kí báyìí lọ gbọ́dọ̀ wà fún gbogbo àwọn àfáà. Kí lọ wà lórí kíní ọ̀ ń ṣépè léèyàn, ọ̀ ń ṣe tí ò dáa, kò sẹ́ni tí ó kọlù wọn sí order. Very bad. Síbẹ̀ gbọ́ pásítọ̀ kan náà ló pa dógó kan lẹ́kọ̀ọ́ sẹ̀lẹ̀ gbogbo aláwo talẹ̀ rí tó sọ̀rọ̀ náà, pásítọ̀ yòókù kálukú dákẹ́ ni. Bàbá bá ṣe yẹ ká níbi tá a pè sí ọ̀dọ̀ àwọn àfáà àgbà ẹ ọ̀sẹ̀ ṣèyí ẹ wá dáṣẹ̀ rí àfún. Àwọn tá a kú láyé lọ́lọ́run òbí o, àwọn tó kú ti kú. Àmọ́ kú bá ṣe àdírẹ́sì wàhálà ní Islam, ṣé bá ṣe lò mọ́ wa ní sá? Bàbá wa àgbà yín wá sí, wọ́n ní kí wọ́n àdírẹ́sì àwọn àyímọ̀ níjó ní gbogbo àyímọ̀ Kwara State àṣẹ ní iman àmì náà wà níbi tí wọ́n wà níbẹ̀. Àwọn ní kí n bá sọ̀rọ̀ pé bóun ṣe máa ṣe kútúbà, mo náà kútúbà wo ni ẹ ń ṣe? Àfáà kọ̀ọ̀kan ti níbi tó bìlọ́ǹgì sí, èyí tí ò ṣe ti Tinubu ń ṣe ti Àtíkù, èyí tí ò ṣe ti Àtíkù ń ṣe ti Òbí, Òbí kọ́ alágbàtọ́ ni. Bí kálukú bá ti wá gorí mímbà rí báyìí, ẹ wá ní gbọ́ ọ̀rọ̀ tó wúlò mọ́, àfàṣẹ́ ní ìwèrè. Gbogbo tí wọ́n ń jà sí mọ́mù ní sí palẹ̀ mọ́ ni ìmọ̀dà lára wọn kí wọ́n fẹ́ fún ara ayé. Bàbá bí tí wọ́n lọ wà anmalihi anmalihi min aina iktasabahu wa fima anfaqahu. Ó dàbò ló ti rówó rẹ? Ìbéèrè àkọ́kọ́ nù. Ọlọ́run ní ẹ ti ẹ̀fì yẹn lẹ̀ nígbà tó di tán bó wá ní nínú sí bí tẹ́ ti yege yẹn nù. Ẹwù bí tẹ́ wá ná ti sí. Gbogbo ẹ̀dá tó bá ṣe fàájì lọ́jọ́ ọkú yóò wọ̀ náà. Ìyẹn máa dá nǹkan tí ó pa wàhálà tí pé ń ṣe mọ́, mo fẹ́ kọjú sọ́lọ́run báyìí. Ìyẹn kọ́, ìwọ náà kí àyà kan bíi ti bàbá kí n máa lọlé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
Because àwọn lolóde kan máa sáì fọ̀rọ̀ lọ mí ni pé àá ẹjẹ́ ó wí nǹkan.
الرحمن الرحيم.
Àyà kan péré.
إن قارون كان من قوم موسى.
Mo kẹ́yìn ọba tẹ́ ẹ̀ pera yín lọ́lọ́run, ẹ̀ pera yín lọ́nà ìlẹ̀fìlẹ̀ jòkó tì á. Àwọn ọba ẹlòmíì pèrè lọ́lọ́run. Àní tá a bá ṣe àṣegbé àṣegbé kọ́. Gómìnà tí ò tó ń pa ní iyọ ọba dànù nísìn. Èmi ni Wọ́n ní kò síjọ lọ́ba lọ́ba àná, ó ti dé Nàìjíríà báyìí. Gbogbo ẹni tí wọ́n kù yọ lóyè náà ní kọmitì.
إن قارون كان من قوم موسى.
Bọ́ọ̀lù bá tiẹ̀ mú yóò bá tiẹ̀ jẹ́ náà.
فبغى عليهم.
Ẹ jọ lọ́wọ́ yà sí òkúra fákàrùlì Islam n tún jẹ́ òkúma ní gọ́ọ̀mẹ̀ntì ìjọba Mẹ́kà Gusau, Chief Basọ̀run of Ofaland, fákàrùlì ulama. Èmi ni wíláwà nínú ní Gusau níbi 18 years sẹ́yìn. Mọ́dún wájú tí wọ́n ti fọ̀gàn sọ kálukú ló dúró rẹ jẹ́jẹ́. Kí ni wọ́n bọ́ wájú fún àwọn tó fẹ́ dùn gbọ́dọ̀ wù pákọ́ rẹ jù.
إن قارون كان من قوم موسى فبغى عليهم.
Ẹjọ́ èèyàn jẹ́ èèyàn lọ, irọ́ nípa ẹnìkan ò jẹ́ nìkan lọ. Ọ̀tí ìbọ́sódò kí wọ́n yọ ọ́ ni. Ayé rẹ̀ ò bàjẹ́ rí ọ ní òsín pa. Ṣé tí ẹ bàjẹ́ rí ni? Títí ẹ bá bàjẹ́ tí ọba rẹ̀ ni là ọ́ lọ́mọ pé nǹkan bẹ̀.
إن قارون
Kọ́tà dúbú káàrú mọ̀ bọ̀bọ̀ ọdún.
كان من قوم موسى فبغى عليهم.
Èyí tí àwọn bí tọ́lọ̀ ní ẹ tóbi, gbogbo tí wọ́n fi báyé jẹ́ òjú márùn lọ, ẹlòmíì sì ní márààrún. Àkọ́kọ́ bẹ̀ nínú tó ṣe ń báyé jẹ́ jù, àlìmáàlù. Bẹ́ẹ̀ bá ti lówó dáadáa, ẹlẹ́yìn jòkó jẹ́ kò lówó lọ, ẹ̀wọ̀n ní òkú sí ni. Ìmọ̀mù wa ní mọ́bọ̀ òsì ní mú yẹn jòkó jẹ́. Olówó a máa fẹ́ràn fa tí ó ra àgbàdo yóò sì fún ìyá alágbàdo ní dọ́là, ó fẹ́ corrupt ẹnu. Èló lè yí? À 75,000 náà ní ìhín àtọ́lórí bàbá alágbájá yàá ṣe fún alágbàdo ní dọ́là. Àwọn tí máa ń tàpá sórí ibú jù bí olówó òsì wà jà sí tí ó kàn wọ́n. Toró ti ní lọ́wọ́ tó lè fi da ayé rú, ọkàn máa jì àtọ̀ ọ̀nà ibi tíyà ti wá. Kí wọ́n tó sọ tó ṣe fún ọ, wọ́n ti bàdá jì ayé rẹ jẹ́. Now,
وآتيناه من الكنوز.
Aljahu, iyì. Ó lè fi máa ṣàdúrà fúnrú wa yìí. Kọ́dọ̀ mọ́ jàríra wa ká máa rí Ọlọ́run tó sọ adé èèyàn ni. Ó tó yára bá tẹ̀ jẹ́ bí iyì òsí. Wọ́n wá náà rí ọmọ pọ́f lórí àwọn tó jù ọ lọ. Tọ́ọ̀sì mọ̀ pé tí wọ́n bá ilé jẹsẹ̀ mọ́lẹ̀, wọ́n tẹ ọmọlẹ̀ nú ayé nù. Àmọ́ lòun ò gbóde fáwọn, ṣùgbọ́n ní mọ́dà ìlà lọ. Wọ́n lè mọ̀ sí tí kéwú ń dà láàmú. Ẹ jẹ́ lọ jòkó jẹ́ kẹlẹ́ bá aráyé ṣe. Bàbá láyé kábíyèsí ọláwó dáadáa ní pẹ̀kún. Kí ní kan wá ṣẹlẹ̀ ní Ọ̀fà, mo wà bínú láàfin. Bàbá ní máa lálé. Àwọn sì jọba lórí àwọn àṣàgbà bàbá rẹ̀. Ọlọ́run ló gbé ọkà á lórí. Bí sẹ́ẹ̀tì wọ́n yóò bá kú tán, ó lè gbádùn ayé rẹ̀. Máa lọ lé, máa lọ, máa lọ. Nítorí jẹ́ mú kéjà ya wá lọ bọ́lọ̀, wọ́n wá ń sunkún. Onídákẹ́ ẹnu rẹ̀ lára owó tó sọ ìkan ló tù. Àwọn àyókù náà tú tán. Ọwọ́ aráyè nàyẹ́. Mo ní fẹ́ yan àfáà tí wọ́n kàn kí i láì jẹun pa àlùmùtọ́mùtọ́mù, àlùfáńtà, àlùkọ́ọ̀kì. Ọ̀fẹ́ parẹ́.
Ọwọ́ ń fọ́ ọ́ra kùn lójú ọtí bàbá rẹ̀ ò lè pè lóko. Wọ́n sọ ìmọ̀ rẹ̀ dìgbẹ́.
ما إن مفاتحه لتنوء بالعصبة.
Ààrẹ náà ní àlè ẹ̀lmù ìmọ̀ àmọ́ mú yẹn ṣiṣẹ́ o. Ìmọ̀ ló mú Musa sì sọ tó yóò sí rù mú. Ọlọ́ọ̀ni máa lọ ẹtí òtọ́ ní òkú ọ ní kéwù. Bàbá wa, bàbá ọba ọ̀fọ̀fà, bàbá ìmọ̀mọ̀ ọ̀fọ̀fà. Kéwù wo ni Musa kọ́kọ́ ké? Kéwù wo ló kọ́kọ́ ké láyé? Ìwọ́n tó ní Kùránì àti àdìsí nìkan lọ́ọ́ máa lò. Èyí ò sínú Kùránì, kò sínú àdìsí. Ó wá lọ bá Kíndìrú, ó wá dúró àgbà, ó wá lọ bá ẹyẹ kan wá fò bọ̀, ó wá tẹnubọ omi, ó wá yọ wá. Kíndìrú ní ìwọ Musa, kí lẹ yẹ ń sọ? Ó ní màá, ó lọ sí lọ́wọ́ mọ́ kéwù. Ó ní tí ẹyẹ sọ ni pé máa wù tí ìtú mi lẹ́lẹ̀ ilmi illa qalila. Wọ́n fẹ́ yẹ sọ ni pé bí màá yẹn ṣe lè wò ó tó ẹ̀yin pòfẹ́sọ̀ sí wa. Ẹ bá pè é lẹ́lẹ́ ìmọ̀ kan máa o.
Màá máa gùn yín. Wọn fẹ́ sọ yìí láti sọ bẹ́ẹ̀ o. Nínú ìwé làwọn ajá láìmọ̀ kan lọ́dọ̀ kápẹ́ńtà tí máa ń kanlé ẹ̀ mọ̀ ń pa. Ó mọ kí tó lè fi kanlé tí ó gbódò lórí ìjọ kejì. Ìwọ pòfẹ́sọ̀ níbi ìwé, ẹ kú oríire, ẹ jù á lọ púpọ̀. Àmọ́ lọ́dọ̀ mẹkáníìkì ọ̀ pupa yóò jẹ́ yí ọ pé plọ́ọ̀gì yìí mọ́tò ló bàjẹ́ sójú gbẹ̀, yóò kàn á lásán ni, kò ní pààrọ̀ rẹ̀ má lọ. Ṣèǹbó sí mọ́tò kóbìnrin mẹkáníìkì lásán tí ò gbọ́ gbó kọ́, ó lè ba tiẹ̀ jẹ́, ó lè lọ́ wáyà pọ̀ tọkọ̀ ló gbiná lójú gbẹ́. Ẹ máa rẹ̀spẹ̀tì àwọn náà, ẹ má jẹ́ ìwé ogun ìlọ́dọ̀ wọn, wọ́n bá sọ yín dolùsì. Ṣé wọ́n ń gbọ́? Ó dé jẹ́ sọ̀rọ̀ kan. Kókó táwa ń tẹ̀ mọ́lẹ̀ yìí, tá ń tẹ̀ mọ́lẹ̀ yìí, lọ́dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ sí ń tẹ̀ mọ́lẹ̀ ẹ lọ́dọ̀ jagunmọ́lù. Wọ́n wà pé ilé ìtẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀ yìí, ah, ó sì lè tó ayé rẹ̀ sí. Kànjá mẹ́ta péré ọ́fíìsì báyìí náà ni. Àwa sì ń ro dànù lágbàlá. Tó bá sì dọ́dọ̀ àti ọmọ iyì rẹ̀, wọ́n fi tún ayé rẹ̀ tàbí kọ́ fi dojú ayé rẹ̀ kodò. Ṣé àwọn náà tó mọ nǹkan náà? Ọmọ mẹ́wàá. So tó bá rí bẹ́ẹ̀, kò sáláì màkà láyé. Ń tá a mọ̀ ní o papọ̀. Kò jọra wọn ni. Kálukú ní tó mọ̀. Ṣé wọ́n ń gbọ́? Ẹ ń sọkúsọ. Wàá lè bú mi, àwa aláìmọ̀kan. Irọ́. Èmi ń tọ́ ọmọ lọ́mọ. Ń tọ́ àwọn ọmọ nǹkan. Al-ilmu lirrahmani jalla jalaluhu wọ́fà. Ọlọ́run ló ní mọ̀. Bíkìlẹ̀ àwọn lè mi nísìn. Àwọn ọmọ bẹ́ẹ̀ sì lè máa létí ò dẹ́kun. Sọ́ọ́dọ̀lù sọ́ọ́dọ̀ láàrún ni. Wọ́n sì mú sìmẹ́ntì méjì, wọ́n fi kó yẹ̀pẹ̀ ọkọ̀ kan. Ọkàn gbálẹ́ ní kúkú, ọwọ́ rẹ̀ kàn já síta ni. Bá tiẹ̀ jẹ́. Bàbá Chief náà bàbá land, ó kí oyè méjì ní ẹjẹ lọ́fà. Bàbá ọba, bàbá chief mọ̀. Ẹnìkan ní kí ló dé, mo ní bẹ́ẹ̀ ni, ẹni títí ẹ bá kálá ní bàbá rẹ̀. Ẹni títí ẹ bá ti kálá, kódà kó sọdọ̀ bí ọkàn ní bàjá ni ọ yẹ tì ní. Mo kí bàbá títí wá ká lára. Tó ẹ fẹ́ kí nǹkan sí á. Bó wọ náà mú ọ bàbá, bó wọ mọ́ mú ọ bàbá. Ẹ sáré pé mo gọ̀, mo sáà mọ̀ tí ń ṣe. Àbí mo sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ yìí ni? Tèmi ń gọ̀. Àbí mo gọ̀ ni? Nígbà tí n ti gan ọmọ kì í tó tọ́ sí mi mo ṣe o. Wọ́n náà lọ mú wéèrè bàbá kó máa bu ọ jẹ. Bàbá Kárúnà wá jẹ́ èèyàn táwọn bọ̀ bọ̀.
إذ قال له قومه لا تفرح.
Ẹ̀yin lọ́ba lọ́ba, Kárúnà wá ń kọjá yìí ẹ̀. Àjọ náà wá pèpè wá má yọ àyọ̀ jù. Ẹ̀yin olówó ń yàyọ̀ jù. Ẹ̀yin lẹ́sìn báàdì tẹ̀ ẹ̀ náà 100 million ẹ̀ kọ́ mọ́sálásí rí. Ẹ̀ kan lé tálíkà rí. Níṣẹ́jú kan ẹ̀sìn náà 100 million fún ẹran àsun. Àti trọlí tí a fi ń ti ọtí orí ibú. Fònà gáú imported ọtí ẹ̀lọ́ import àgbákò wà nù lù. Ọtí sẹ́yìn ó gbóòórùn ẹ̀ tó máa gbó bí ajá. Àwa ń ta ìgò kan ní 250,000. 250 lẹ́kọ̀ọ́ fún tálíkà yóò sì máa sun ẹkún. Pèmí náà èló lè kálé yóò lọ bẹ́ẹ̀ kí inú gbó ni kò ní ra pákó. Ìyàwó àtọmọ ní òru wà. Kò sì ní lo páànù tó tán ẹ̀jẹ̀ ṣe mẹ́rẹ́ ẹ̀dà nẹ́ẹ̀tì ojú wíńdò káwọn rí mi sùn. Ẹ̀ sáàtì fún àwọn ẹ̀ náwó òsì. Ẹ̀yin ń ṣèyàwó lójú sámà. Plane wa ń káàkiri fìhàn olówó ajá sí wọn ti kọ́ra wọn. Wọ́n kọ́ra wọn, wọ́n kọ́ra wọn. Èpè tálíkà ò ní tí wọ́n pẹ́. Yẹ́hẹ́ mẹ́lẹ́ká yìí. Ẹ jọ sí wọ́n ń gbọ́ mi o. Àyà kan náà ni. Káàbọ̀.
إن الله لا يحب الفرحين. وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Bàbá Gbogbo ẹ̀jẹ̀ wà ń bí tẹ́ ní ẹ̀fíra kìyàmà. Ìdánwò tí ń ṣe fún alójú agbo ìyẹn fẹ́ lọ bọ́dà bàbá yà sí. Ẹnìkan sì gbé lánàá bàgì lọ́wọ́. Ẹnìkan gbé tírélà tó di ẹrù sí. Ta ló yàrá tún tiẹ̀ tán? Tírélà lọ́bàgì ni. Ẹ tírélà á ti kọjá tá a ti dé Kútọ́nù ní ọdún kan kó tó kọjá. Ẹ ra àlìkìyàmà kalẹ̀. Bàbá lára àwọn tẹ mú scholarship àmì ìjẹ́sì ní wà bẹ́ẹ̀. Yóò bẹ̀rẹ̀ náà jọ Tuesday nísìn. Àṣeparí níjọ́ tí ẹ wá pálásì lọ́ba tí mo ní dákun àfáà yìí fẹ́ kàwé. Ẹni ẹ máa gbó kọ rẹ kó sì máa kà á nísìn.
Lọ́fẹ̀ẹ́.
Àfáà sì ni wọ́n mú ti ń kí jìmọ̀ ni. Ẹ sọ fún mi. Níjọ́ ìkìyàmọ̀ pé Ọlọ́run fi déńtọ̀ sínú ẹrù yín. Káàdà pé lẹ́yìn ò lè dáa tán. Ṣèbí tọ́lọ́run sì máa yà tóbi láàyè náà nà. Èyí tí àwọn àbí tẹ gbọ́kọ̀ bẹ̀bẹ̀bẹ̀ wá ta lọ́lọ́run sì máa yín la. Lẹ́yìn ọmọ àtìyàwó yín ta lẹ dùn ún. Ẹ máa dórí ibú yín gbé ká. Wọn ò dá àmọ́ o. Ọmọ wọn náà kí wọ́n ṣe. Tí ẹ bá ti máa yin olóríire, olórí ibú ò ní ronúkúwàdà. Yóò kó gba yín lórí ibú ni ẹ sọ dáadáa kẹ́ni tí ògbọ́n lè bá ronú. Ẹ̀hẹ́.
ولا تنس نصيبك من الدنيا.
Bọ́lá ti pè ọ́ láyé. Má gbàgbé ẹ, ẹ̀yin tó lọ ń pèlè èèyàn ẹ̀ gbọ́n ju àlọ́, àkọọ́lẹ̀ yín ló gbà. Iṣẹ́ wo lẹ máa ń ṣe tó ju ti àlọ́? Ìwé tí èyí pòfẹ́sọ̀ káàtì ẹ̀fí gbọ́kàn ńlá ńlá wáyé lẹ́lòmíì kàtí ìyàwó rẹ̀ fi ń bọ̀. Ẹ̀kú kádà lápọ́lọ̀ ní kó gbè yìí. Ẹni ó dáwọ́ ilẹ̀ gan ojú orí bàbá rẹ̀ dàmọ́. Ṣé wọ́n ń gbọ́? Parí ẹ̀ka máa lọ.
وأحسن كما أحسن الله إليك.
Ẹ̀yin ọba wọn mo kí yóò. Ẹ wọ́n sọ fún Kárúnà ṣe dáadáa bọ́dọ̀ ṣe ṣe dáadáa sí ọ. Kí ló dé tọ́lọ̀ ń ṣe dáadáa tẹ́ ẹ̀ wá sí àwa dáadáa? Odidi àsìkí tìlú kan lè ná tán. Ọlọ́run gbé sápò rẹ̀ ọ̀ sì gbé ó sì jókòó lé. Ìdí rẹ̀ ó ṣẹ̀jẹ̀. Bàbá tí wàá ronú pé bòdì Ìsìlámù sẹ́kù sí wọn lọ́dọ̀ àlẹ́ hikmalẹ̀. Àwọn pọ́ǹpù owó sí i pé tí n bá lọ mo fẹ́ kọ ìtàn, mo fẹ́ kọ ìtàn. HOD ọmọ mi Dr. Kinu Adénígbà lára ọmọ mi tó wà ní àlèkùn mi. Ẹ́ HOD yìí nù ẹ ṣeun. HOD ẹ wá bàbá ló ń dà mo lọ wí.
ولا تبغي الفساد في الأرض.
Ìwọ alágbádá ọ̀lọ́ kí HOD yìí.
إن الله لا يحب المفسدين. Ẹ̀sìn yẹn lọ, ẹ̀sìn yẹn lọ.
Ìmáàmù ní ti ń kí òun náà ń kí jímọ̀. Tọ́lá ọmọ mi imam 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 chief imam. Onídìíkẹ́yìn wà ẹ̀yin lẹ́ bá tọ́jú ọmọ wa. Ó jẹ́ kí mi dáadáa ẹ ṣe wọn.
ولا تبغي الفساد في الأرض.
Kásádùn náà tó jáde lọ́nà supervisor àwọn tó nù.
إن الله
Bàbá tó fẹ́ yín ní scholarship kẹ́ lọ sí PhD sẹ́ẹ̀dí báwọn.
لا يحب.
Ṣé wàá bẹ̀ bẹ́ẹ̀ sí ibẹ̀ yẹn lówó ọ̀gẹ́dọ̀? Ẹ̀yin dà ẹ̀ ní lógò.
ولا تبغي الفساد في الأرض.
Àlẹ́ tó yẹ síkì dáná. Tó yẹ síkì ti dání.
Ọmọọba tó yẹ ṣe.
Ọba tó yẹ ṣe. Àwọn prógámù kẹjọ ní bàbá ọba tó yẹ ṣe. Wọ́n sì ní Christian ọba tó yẹ ṣe àbí. Eléyìí wá jáde òun ló lọ́mi Mẹ́kà òun lọ́mi Mẹ́kà mo sì kàyé 98. Mọ́tíláṣí kókó tuntun tá a sí jò ní. Ó nìkan ló dà kọ́. Ṣé Mùsùlùmí kọjá bẹ́ẹ̀ tẹ́ mọ́jú bí àyíká? Bàbá ẹ̀yin gẹ́gẹ́ ni wá sí òní. Fẹ́tọ́ náà bá ní kó yìí ó pé ẹ̀ wá ń di owó ká bí kẹ́tẹ́kẹ́tẹ́. Kò sẹ́ni ẹ̀rẹ̀ lẹ́kùn, kò sẹ́ni tẹ́ dùnnú. Bẹ́ẹ̀ bá kú tẹ́ máa rú ká ẹrù tẹ́rù níwájú Ọlọ́run tọ́run fi wọ̀ yìí. Àwọn tí wà ní jẹ́nà àti sinmi fún 1,000 years kọ́nà tó ráyè tí. Bí náà ti fìdí wọ́ká.
ولا تبغي الفساد في الأرض.
Ẹjọ́ gbọ́, ẹjọ́ fẹ́, ẹjọ́ gbọ́. Ẹ má fowó yín balẹ̀ jẹ́. Ẹ má balẹ̀ jẹ́, bàbá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe mítìn. Kí ló fa kú ọ̀wọ̀wọ́? Kí ló fa kú ọ̀wọ̀wọ́? Bàbá mi ẹ̀lmẹ̀kẹ́sì, bàbá rẹ̀ àwọn ẹ̀nìkáàbà, sẹ́bẹ̀ ẹ̀kọ́ ni ní. Àwọn ẹni tó fa kú ọ̀wọ̀wọ́ ẹ̀gbọ́, àlùmùjá àràtúbílì màsíyà. Bàbá mi, àwọn èèyàn ṣẹ náà ní kọ̀rọ̀ mọ́. Ṣèbẹ́ nìkan ní mutí, bàbá mi ló mú gbó. Káwọn lọ sọ Umar, Umar táyìn bá jó kọ, torí ìwà Umar ló wà lọ́wọ́ yín, no nonsense, no trash, no rubbish, sùúrù pọ̀. Ní Umar bá gbọ́dọ̀ bá kó ìdà, yóò lọ bẹ́ẹ̀ nìyẹn báyìí. Kí ló mú? Onímọ̀ mú kókó. Kókó náà mú tó bá di ọtí nípa mi. Wọ́n sì báyìí, wọ́n sì bá kókó bẹ̀ lóòótọ́. Ọlọ́lá sọ pé ọtí ẹ̀ tijú, mo tijú wọ́n náà padà. Ẹ̀yin ìka burúkú tẹ̀ tijú. Bàbá, wọ́n sì láyé tòrò. Káwọn àwọn ìyá mi tó wà níbí, orí bẹ́ẹ̀dì tọkọ wọn ti ń súnmọ́ wọn, lọmọ wọn ti lóyún fálè. Ẹ̀ tí ìran ọmọ yín ní ọmọ kó kẹ́gbọ́n ọmọ sí lọ, kó lè bá ara lè súnmọ́. Ẹ̀sìn lẹ́nu la sàlátù. Orí bẹ́ẹ̀dì yín ti ń súnmọ́ ọmọ yín, ọ̀sìn nàjú ta, lẹ́ bá ti tẹ́ ké sí mi. Yàrá rẹ̀ bí jáà náà. Ẹ̀tí ọgbọ́, ẹ̀tí ọgbọ́. Sàlátù wo lẹ́ ń lọ? Tẹ̀lé dáná fọ́kọ mọ́. Fúnra yín lẹ kọ oorun, ọ̀nà pẹ̀fẹ́ wà ní jẹ́nà. Ọkọ ní òsùn òun náà ṣe mọ́. Ìmùdàgbàdé ní jẹ̀ kan, agbo òsì ọ̀dà ọ̀hún. Bọ́kọ rẹ̀ bá sì fìrì Ọlọ́run tí fìrì rẹ̀. Ẹ padà, ilé tẹ̀ ti pa bí ilé ìsáwùrú, ẹ lọ sí padà.
ولا تبغي الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Wọn ò dáhùn mọ́ o. Bàbá, ẹjẹ́ náà gbọ́ wá sí ilé tẹ̀ ti pa bí ilé ìsáwùrú. Ó ti yé wọn. Tẹ́ ẹ pákó díjú bí ẹ mọ́. Ẹ lọ sí ojú òpó lẹ̀. Ẹ má bàjẹ́ àlùkálí, ẹ má bàbà bàbà, mo fẹ́ parí ọ̀nà. Ẹ má bà àlùkálí, àlùkálí olóríire. Jẹ̀mọ́ ẹ̀dá mi lónìí. Ẹ wá sá fún fa mẹ́ta. Alufujuru, alufuhusu, alufasad. Bí tẹ́mi ó dàkẹ́ nu, fa mẹ́ta. Ẹ sá fún.
ولا تبغي الفساد في الأرض.
Àkọ́kọ́ bẹ́ẹ̀, ẹ lọ sá fún pòkì ṣíṣe. Ẹni wá ní èèyàn ń kú, èèyàn kú, èèyàn ń kú. Bàbá, àwọn ọmọ ẹ̀sìn kí wọ́n tó dáràn àìdọ̀ wọ́n ti ń dáràn jánábà. Lábẹ́ ìyá àwọn wọ̀nyí sì ni tí wọ́n sọ ẹ́ńjìnà kọ́ kalẹ̀. Ọmọ gẹ́sẹ̀ mẹ́tì ìdìbò kó ó sẹ́yìn nù. Ẹ̀yìn àwọn sì mọ̀ sẹ́yìn lẹ́mọ́ lọ́dọ̀ dọ́kítọ̀. Má jẹun gbọ́, má jẹun gbọ́, ọmọ rẹ̀ sì darúgbó mọ́ ọ lábẹ́. Ìwọ gangan bí mẹ́rin, ọmọ rẹ̀ ti sẹ́yìn méje, ó ti bímọ jù ọ lọ. Bàbá, kó kálukú kan, ẹ̀kọ́ tí kálukú bá rà nísìn, màánú ni. Ọmọge dàmọ́, wọn ò látẹ̀. Wọ́n ti wíìkì, wọ́n ti wíà, wọ́n ti rìbọ́ ẹ́ńjìnì wọn. Kálukú kẹsẹ̀ ìyàwó tán ní sunkún lálẹ́. About to wed, just wedded. Yóò wá bú ẹkún pé, "Ah, ah, ṣé tí mo kówó lé nì? Ọjà òkùnkùn, black market. Ọmọ tó ti di wà lẹ́rẹ̀." Pákéjì ló kù. Oríire ti tẹ́lẹ̀, ọlọ́mọdé aṣọ jàrà. Bàbá, tábẹ̀ ní àwọn gbogbo níjọ́ gbogbo ló sì túká mọ́ lórí. Ẹ ṣàgbọ́ nítòsí government house nísìnyí, tí wọ́n ti ń fa igbó tààrà. Gbogbo ọmọ wa ya wèrè máa lábẹ́. Bó la yà sí. Ẹ̀yin àgbàlagbà lẹ́jọ́ kó ìsáàrọ̀ ọmọ ránṣẹ́ mọ́ ni. Gbogbo ọmọ kéèké agbolé wọn ti gbàjọba. Bàbá àbẹ́ sọ̀rọ̀.
Àjẹjù yín o, àtẹ̀yìn mọ́lẹ̀ o. Gbogbo ọmọ tẹ́lẹ̀ bá wíjọ tẹ́ da dọ̀bálẹ̀ ẹ dán wò nísìnyí, wọ́n dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ yẹn ni. Tí ó sì ní hakul kabira sagir ka hakul walid ala waladi. Mo lọ àwọn ayé àti bàbá o. Ọ̀rọ̀ mi ò ní nìyẹn. Ẹ já lọ chẹ́ẹ̀kì ara wa. Ẹlẹ́ẹ̀kejì àlùfóòtù. Ẹ já sá fún wa àbàjẹ́, ìwà àbàjẹ́, ìwà àbàjẹ́ rádaràda. Gbogbo obìnrin lé nísìn. Mú kí ní ọwọ́ rẹ wá, bàbá. Mo tí òmù kan ní wọn wọ náà nì. Fóònù. Fóònù. Títẹ̀ ní pẹ̀pẹ̀pẹ̀ lóru pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ títẹ̀. Ẹ̀lú kò tí ì sùn wọ́ra. Ẹni tó fẹ́ rí nù tó wálé ọdún léyà. Ẹ̀lú ẹ̀lú. Wèrè ọkùnrin náà wọ́n sùn wọ́n. Obìnrin kọlù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀wá sùn bíi típà tó kéré tó kókó yẹ̀pẹ̀ wọ́n rádaràdà. Ó ní máa sọ̀rọ̀ lọ kò lè jí. Sọ ọkọ ni wọ̀ ẹ̀. Ìparí ọ̀rọ̀ ẹ wá sá fún kínní, ẹ sá fún ọwà burúkú fasad la tabghi fasada fil ard inna Allaha la yuhibbu al-mufsidin.
حياكم الله.
Wọ́n wà bàjẹ́ o. Ìyá wa tí wọ́n ròyìn látàárọ̀ ẹ̀, pòfẹ́sọ̀ ìnáwó káyé jẹ̀rẹ́ tó bí. Tẹ bá wù àbàjẹ́ ni tẹ gbègbè lẹ́nu ọkọ kó lè búrú yín láíláí. Ẹ jòkó jẹ gbogbo ayé obìnrin, ẹ lọ sẹ kí nínú ọkọ yín. Wàhálà yín ti pọ̀ jù dàda kókó bẹ̀bẹ̀. Ẹ̀yin lẹ́ ń wọ lẹ́sì káì lọkọ rẹ̀ ń wọ gbogbo aṣọ tó ká mọ̀ nídìí. Ṣèbí àdíjà fọwọ́ rẹ̀ sin ànábì. Kí ló dé tẹ̀lé ṣàánú ọkọ yín? Ẹ̀yin lọ kọ́lé sẹ́yìn ìlú ọkọ rẹ̀ ò nílẹ̀. Fámìlì ẹ̀sọ́ tó gùn ó tó ta ó ta lẹ́ẹ̀bẹ̀. Ọ̀ lè ran ọkọ rẹ̀ lọ́wọ́. Ọ̀ ní kọ́lọ́jọ́ jèrè ọmọ. Sọ́ọ̀bẹ náà kọ́ mọ̀ rẹ̀ ó fẹ́ rù rẹ̀. Ṣèbí ìyá kan ló bí pọ̀. Gbogbo bàbá àbátẹ ní láàrí, màmá yín lè lọ kíkú sẹ́. Wọn ò pátá mọ́ yín lórí, bàbá yín ò pàṣẹ kọ́ ni pé ìwọ nu ọmọ rẹ nu. Ẹ̀yin obìnrin, ẹ ti fi wàhálà sú ara yìí o. Àmọ́ tẹ́ ń lé o. Bàbá sì jẹun lé ọkọ, tẹ́ ẹ̀ jẹun lé ọmọ, ẹ̀ jèrè ayé. Ẹ lọ sunkún bẹ́ẹ̀ sì jèrè lé ọmọ, wàhálà yín ti pọ̀ jù. Wọn gbọ́. Sọ̀rọ̀ náà gbọ́. Ilé bàbá, ilé ọkọ, ilé ọmọ. Bẹ́ẹ̀ bá ti lè jèrè ilé ọmọ, ó fẹ́ ìláyé rẹ tó wá. Èrè ọmọ níbi ìyá ìjẹ lọ́nà ọ̀run nísìnyí. Àyè bẹ́ẹ̀ kọ́ ni. Ibi tí màmá yóò dé ẹni ti kọjá bẹ́ẹ̀. Káàbọ̀ náà ẹgbẹ́ wọn ló wá bí arúgbó tó mọ̀ tí kẹ̀kẹ́ ní pọ̀ níbí. Bí ó ṣe mọnu fẹ́yìn obìnrin lónìí, ẹ máa fọ́ náà ní tan rárá. Ọlọ́run ọmọ tèmi náà rẹ́yìn mi ṣe. Ọmọ tí ẹ bá ti tọ́jú bàbá rẹ lójú ayé, ẹ má retí ẹ̀yìn. Ẹ̀yin lẹ́ ń lọ múra lọ́dọọdún, ẹ̀ ń lọ Mọ́kà. Ọkọ̀ rẹ̀ òsì mọ̀ náà jẹ́bà. Dípò airport. Ẹ sáyé eré o. Sókínù, ògè yín ti pọ̀ jù. Ẹ̀yin lẹ́ mọ́jú oorun fọ́kọ. Wá ẹ̀mẹ́ta lóṣù ká máa ṣe. Ọkọ á ní mo wọ̀n dáràn. Ara mi ò tí ì lọlẹ̀ báyìí. Wọ́n lọ́ á máa fi kàgẹ̀ náà. Àdíjà rárá nẹ́bí Ọlọ́run ta fún o. Yà mú ní rárá o. Abáyọ̀ tèmi àti Ibrahim ṣe fẹ́ ara wa. Àtúnṣe ni bàbá tiẹ̀ náà jẹ́. Òṣè ni bàbá tèmi náà jẹ́. Abá ìjọba rẹ̀ wá fi jiná tó bá wọn. Ńgbà mo wá rí òṣè ni mo ní tó. Wọ́n gba tèmi gan. Bàbá sì máa rán aṣọ àwọn ìjíwó lọ́nà. Ẹlòmíì wọ́n rán sí a yóò gé owó. Wọ́n ṣe fún àfà ní 19,800. Olórí ikú ti yọ owó ọ̀kadà. Ó yọ sọ́bsidì kó mẹ́fẹ̀. Àbẹ́rẹ́ gbé wọn nípa. Ẹ ṣe prọ̀ ẹ̀ tó wá ní kánimọ́nì. Wọn ò ní kánimọ́nì rárá o. Bàbá ni wọ́n fún aláfẹ̀mí rẹ̀ lójú wọn mílíọ̀n wọn ò sì ní tara. Àlùkò náà tún ká ń zún mi kùnú sí ìdáná. Mọ́tò kà sí ànfìlẹ̀ harami náà là ó fìlẹ̀ halal. Ẹ̀ tẹ́ sọ́wọ́ lọ́wọ́ tẹ̀ já jèrè wọn, ojú padà tì í kàn.
Tẹ́ ń búlọ́ọ̀kù àwọn èèyàn. Wọ́n fọ̀rọ̀ lọ wàyámúnà únà máa únà. Ọ̀ ní sí ọ̀tẹ́ lówó tún gba ọ̀kárì. Kí n tiẹ̀? Òun náà sì ní ọ̀rá tirẹ̀ dùn níwò. Máa tẹ̀lé ká ọ̀bọ ìjírè lẹ́yìn mọ́tò. Bí ó sì máa lónìí nù. Méjì kó tún kù nísìn torí mo ń lọ lọ́rin. Owó àdúrà àwọn àfáà náà ló kọ ṣáájú náà.